Kí ló ṣẹlẹ̀?
Mo dé ní o.
Ó dé síbẹ̀. Irú dídé orí burúkú ò ní. Jọ, ṣé mo ti ní kó kúrò níbi tó lọ débi tó dé? Ìgbà wo gan ló tí ì lọ tó ti yá ń sáré dé? O ò lè dé ní kíákíá báyìí o. Ṣó ti gbọ́? Ah, nígbà tẹ́mi ń enjoy ẹ̀ lọ́wọ́ ló wá sọ pé o dé. Irú ọkùnrin wo leléyìí náà? O tiẹ̀ bọ́ bá yẹn satisfy obìnrin rárá. O dé just like that. Wo ọ̀gbẹ́ni, tó bá jẹ́ pé o ti dé trip eléyìí, á better kó tètè ya gbéra mi. Ó yá.
Ah, baby, ní sùúrù náà.
Baby, ní sùúrù what?
Ọkùnrin ní mí náà. Mi ò sọ pé mi ò ní ṣe mi. Ọ̀ṣọ́rí mo mọ̀ àwọn ọkùnrin tá bá dé báyìí, ó máa ń take time kéèyàn tó tún lè land around. So you give me like 2, 3 or 4 hours láti gather strength. Àfọwọ́mọ gbogbo energy tí mo ní náà ni mo ti lò lórí ẹ̀ tí mo fi ṣe everything láti tàtẹ̀kùn and everything, so give me.
Ṣé 2 hours dẹ̀ máa tó ẹ ṣá? Ó ṣe ló bí àbí 2 days so that wàá lè ní enough time láti gather gbogbo energy yẹn dáadáa.
Ìyẹn dẹ̀ máa da ọ̀ máa lè.
Ọ̀dẹ̀ ni, ọ̀dẹ̀ ni, ó gọ̀ gidi gan ni, ó gọ̀, ó tún lẹ́nájì. Irú èèyàn wa dáadáa wo ni ẹ? Kémi fún ẹ lódidi 2 hours jọ, 2 hours yẹ kí ni kémi máa fi ṣe o? Kémi mú mood tèmi kí n lọ fi kọ́ síbì kan àbí kí n hang ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bì kan, tí wọ́n bá ti wá dé padà kí n ṣe lọ rí níbi tí mo fi kọ́ sí àbí? Or what? Ṣé o mọ̀ pé mood ni gbogbo nǹkan ni? I need you now, I need you right now, as in I want you right now and I want you badly. O wá sọ fún mi pé kémi fún ẹ ní 2 hours.
Is that why you have to slap me?
Ah, well, tó bá jẹ́ pé nǹkan tó máa jíjà ẹ nìyẹn.
Okay, bí mo ṣáà ṣe sọ, mo máa need time. Mo níṣẹ́ now, let me just sleep. Mo ṣe máa lọ bí iṣẹ́ lọ́la, I still have to go and hustle for us to.
And so, no, tell me, ṣé lè tó ń ṣe ìṣe kò ń ṣiṣẹ́ ni? Sórí iṣẹ́ ilé tó ń ṣe lọ́wọ́, eléyìí tájọ́ ń fà lọ́wọ́ ẹ̀, ó kàn ní. Eléyìí tó fẹ́ lọ ṣe ní àárọ̀ ọ̀la tó fẹ́ fi mówó wálé, ó kàn náà nìyẹn náà. Ó ṣàmọ̀ pé ó kàn kì í tẹ́ obìnrin lọ́rùn. Ó rẹpẹtẹ, òun lọkùnrin máa fi ń tẹ́ obìnrin lọ́rùn. So gbogbo owó tó wà nílé ayé, gbogbo ẹ̀ pátápátá òun ló máa fi tẹ́ mi lọ́rùn. Sórí ó tọ́lá yẹn, ìyẹn máa wait. Ó ti ìsìn yìí, o gbọ́dọ̀ ṣe kárakára kó tẹ́ mi lọ́rùn kínú mi dùn. Excuse me, excuse me, I see.
I'm exhausted.
You cannot be, you cannot be.
I cannot do anything. Let me just rest. Jẹ́ kí n gather strength fún mi like 2, 3, 4 hours. Kí n gather strength. Wọ́n kí strength mi máa ń pẹ́ kí n tó gbàjọ. Máa gbàjọ.
Don't worry, I will help you out.
No. I'm a man.
I said I said I will help you out.
I'm a man. No, I'm a man.
I said Ọ̀gbẹ́ni máa rape Ọ̀gbẹ́ni máa rape.
Máa wé mi ní máa wà. No. Stop now.
Go, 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 you stop.
Stop Stop Stop.
You stop. I'll bite you. What is it? Ọ̀gbẹ́ni
Stop. Oh, there, stop now.
I'll bite you.
Ah, yeah, stop now, stop. Ah, ṣé kí n máa pariwo báyìí ni pé kó gbà mí? Stop. Ah, stop, má gbèsè nu. Stop. Ah, yeah.
Prof.
Ah, ah. Ìmọ̀ ló láyé.
Ọlọ́run ìmọ̀ Àlàáfíà ni.
Kálàfíà ni. A kó àsìkò yìí.
Àlàáfíà.
Èmi náà lọ ọ́fíìsì ni o. Kò ní bàjẹ́ fún ẹ.
Tuale bàbá Ẹ̀yin àti fáìlì.
Èmi ọmọ ghetto. Ìwọ ló mọ ẹjọ́ ẹ pọ̀. Mo ti dájí lo mọ́tò. Màgírèsì na auto automatic.
Babe. Honey? It's good. Come on, darling. How are you? Morning. How are you? Pẹ̀lẹ́ kú iṣẹ́. I need to go now.
No, mo ti wà nínú kitchen látàárọ̀.
You know what? I need to get to a particular office before I go to my.
Kò jẹun díẹ̀ náà.
Babe, máa jẹ tí máa jẹ, I promise you. Máa jẹ tí máa jẹ. Or, àbí kí ní kí driver wa bá mi gbé ní ṣó mind.
You know that.
Okay, I'll bring by. Take care.
Okay, baby. I'm ríra later. Yes, darling.
Come.
Ìyá máa rí later. Kò sí ní nice day o, kò sí "I love you", kò sí "God bless your day". Àmọ́ ara lálẹ́ ló sọ fún mi. Are you that dumb? Ṣé orí ẹ̀ ò pé rárá ni? Èmi la máa rí alálẹ́.
Ah. Bóyá kò gbóúnjẹ yẹn fájà o. Nuisance.
Mo ń lọ bí iṣẹ́.
Ó lọ bí iṣẹ́, yóò lè mú bọ̀.
Obìnrin àti wàhálà ẹ́. Kí ló fẹ́ sọ ọ́sìn tó lè sọ lókè tó yẹ kó máa fi yẹn dìlé mi?
Ó lọ síbi iṣẹ́. No, ṣó ti parí iṣẹ́ tó yẹ kó o ṣe nínú ilé, iṣẹ́ tó máa ṣe láàárọ̀ láàárọ̀, ṣó ti ṣe?
But mi ò kì í ṣe maid, iṣẹ́ òun fẹ́ máa ṣe ń lé.
Ah, o kì í ṣe maid, ṣé kò ní nǹkan tó máa ń ṣe ni? Ṣé kì í ṣe bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni?
Mi ò bá ìjà náà.
Ẹ jọ, ṣé mi náà wá yọgí tiẹ̀ báyìí ni? No, ṣé mo ti yọgí tiẹ̀ dàbí mo yọ bẹ́ẹ̀tì tiẹ̀? Ṣiṣẹ́ ló bedroom. Gẹ́gẹ́ bí ọkọ, kò ní iṣẹ́ tó máa ń ṣe every morning, every morning and night.
Oh, okay. But babe, today is Monday. On a Monday morning, I should be at work.
Hello, jọ̀ọ́, ṣé wọ́n fi time sí ni? No, ṣé ó ní time? Ṣé ó ní particular time tí wọ́n máa ń ṣe? Babe, kò ní time. Anytime lèèyàn lè ṣe. O lè ṣe ní Monday morning, o lè ṣe ní Sunday morning, o lè ṣe anytime, o lè ṣe ní òru, o lè ṣe lọ́sàn-án, o lè ṣe anywhere.
Okay, baby, sorry. Today is Monday, like I said earlier. Then, actually all night, ni.
Hmm?
So let me just go to work now. Tí bá ti dé. I too need the whole night to do it again. Let me just go to work.
Did you just say all night?
Yeah, well, now I share all night now.
Ṣé o mọ nǹkan tó ń pè ní all night? Eléyìí tó ṣe ṣúkẹ́ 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 bí ẹ ti ẹ̀rọ mi sí bí ìgbà tí mọ́tò bá ń dákú tó ń jack yẹ́yẹ́yẹ́. My friend, ò ṣe jack shit, ò ṣe anything. I didn't even feel you at all. Ah, I didn't feel you at all. What is it? Ṣé dandan ni ṣé okay, ṣé dandan ni ká máa ṣe gbogbo kiri all the time ni? Ṣé mo ní láti máa pariwo báyìí kó tó di pé o fún mi lẹ́tọ̀ọ́ mi ni?
But mo káwọn neighbors ń gbọ́ ṣe.
Oh yes, that is what you should consider. Má ṣe ẹ̀sìn láwọn. Ìṣó nínú ilé lẹ́rù.
Má rọ aṣọ.
Ó dà mí.
Stop now.
Máa yẹ yẹn. Ok, nígbà tó bá fi mí lẹ̀ tó fi mí lẹ̀ lọ báyìí, how do you expect me to cope? Irọ́ ò lè gbé mi. Gbẹ́ni ló fún jáde.
Plenty enemy. Well done, sir. Yes, sir. Fine, sir. Yeah. Bye bye, sir. Yes, sir. Plenty enemy.
Pa fún ẹ tó bá mú ilé yìí wò ó, ọ̀gbẹ́ni, tó bá ṣe ń gbà kó máa sanwó. Ẹ o bébì, tó bá ṣe ń fún máa gbowó lọ́wọ́ ẹ o.
Even if na that minute, èmi ọmọ ghetto. Mo ti lajú lo mọ́tò. Ah, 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 guys, báwo ìmọ̀ ló láyé.
Ẹni tí wàá nímọ̀ nǹkan.
Òun kúkú mọ̀ nìyẹn.
Ọlọ́run jẹ́ ká jẹ kú ayé.
Àmì o. Àmì o. Èmi lọ ọ́fíìsì mi nìyẹn o. I have to go because I'm a early, early person ní mi. Dem láti tètè débi iṣẹ́. Ṣé wọn sàn ṣe so mi ò lè mọtí, mi ò lè mọtí. Dóò bá gbé time sí wà ní wa, ó ní àwọn story kan tẹ́ kí n sọ fún yín. Tẹ́ bá dẹ̀ gbọ́ story ẹ̀ máa like ẹ̀.
Prof, ẹ jókòó tí wà náà.
Ah, time ti wà against me, ọ́fíìsì lèmi ń lọ. Ẹ̀jẹ̀ sàn sí, ibi ẹ̀ kí n lọ nìyẹn. Bọ̀bẹ́ ṣe ń ṣe yìí, ó ní àwọn story kan tó yẹ ká sọ. Bọ̀ tí màá ní gbà àsìkò yín jù. Chelsea kọ́ nìyẹn.
Ǹṣẹ́ sí ni.
Ẹ kọ́ fún mi lẹ́ẹ̀kan ká fi bẹ̀rẹ̀ story yẹn. Kí fi fún yín ní story yẹn because àwọn story yẹn ẹ̀yin náà láti gbọ́ because oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní ayé. Ẹ̀yin náà kọ́gbọ́n nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Chelsea ni. Ṣètò sàn sí. I don't joke with my early morning.
Prof, ẹ jẹ búrẹ́dì àtẹ̀wà ni.
Can you imagine? Kí ni ti ó ti di sọ̀wọ́ ẹ̀ gbogbo nǹkan tí wọ́n Nàìjíríà. Ẹ kọ́ fún mi lẹ́ẹ̀kan sí kí a kà fi yẹn máa bá story yẹn lọ.
Má yẹ kan sí wa.
No, ẹ kọ́ fún mi story yẹn ẹ ní ìdí ẹ̀ because ó máa wúlò fún life yín because èmi kọ́ mo mọ story yẹn, ẹ kọ́ fún mi lẹ́ẹ̀kan sí. Ah, Nàìjíríà ti bàjẹ́ o. Tó bí mẹ́rin sọ lọ, lẹ́mi ẹ kú jókòó ń gbà yẹn. Kọ́nà yẹn lè kárí. Ṣètò sáà live lẹ́wọ̀ yẹn òbí tí mo ti ṣiṣẹ́ yẹn. Èrò máa ti pọ̀, ọmọ pọ̀ ńlẹ̀ ní mi lọ́ndọ̀ dè because tẹnu lọ́ fẹ́ gbọ́. Experience lọ́ fẹ́ mọ̀ because nǹkan táwọn ọmọ lèmi mọ̀. Ẹ jẹ́ sáà sìn so bí life ṣe rí nìyẹn because ṣé mo lè rẹ́ ẹ̀kọ́ sí?
Ẹyọ kan sí báwo? Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan náà. Ọ́fíìsì tẹ̀ ń lọ yẹn, iṣẹ́ wo gangan lẹ̀ ń ṣe ń bẹ̀?
Client for client for 4 days ni.
Prof, kí ló ṣẹlẹ̀? Ẹ máa fún wa jẹ lójoojúmọ́. Àwa ti mọ̀ jẹ́ yín, a mọ̀ pé bákan lè máa lọ ń jókòó sí tètè máa lọ ń Àjọ wà ní ó yẹ kẹ́ máa mú fún wa báyìí.
Àwọn guys ti ká mi. Ẹ má bínú sí, ẹ foríjì mi, ọmọdé lè ṣe mí. Àjọ wà ní mi ọmọ ẹ bá mi lẹ́bẹ̀. Ṣé máa pọ́ lórí búkú lọmọ Ṣadé yẹn? Ṣadé tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ wa ń bẹ̀.
Ṣadé Blade.
Level tó náà lò nìyẹn.
Kò níbi iṣẹ́ kankan. Ọ́fíìsì rẹ̀, ọ́fíìsì wa rẹ̀.
Ṣé Ṣadé blade?
Òun mo sọ fún yín.
Kò lè kò níṣẹ́ kò yìí.
Mo ló ti ń ṣiṣẹ́ kó yìí, ó ń tàn yín ni.
Kò lè bá gbà visa.
Tó bá gba yín gba visa, irọ́ ló pa. Àjọ wà ní ọ́fíìsì rẹ̀, ọ́fíìsì mi nílé àjọ wà ní.
Wèrè adé máa múra máa.
Kákan bá fi kúrò lé ní. Ẹjọ́ sọ́ọ̀sì kí wọ́n máa rí nǹkan kúrò lé, ká má kàn jókòó síbi kan tó bá lọ jókòó sílé jù, ìyẹn lè lọ kú. Tó fi ń jẹun nìyẹn, bọ́dà mi. Kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn kan ní ọ́fíìsì kankan. Ẹjọ́ sọ́ọ̀sì ẹ kọ́ fún mi lẹ́ẹ̀kan sí kí yẹn fi ṣe for the road.
Ah, prof, ẹ má gbé yẹn wá náà.
Àjọ wà ní.
Ẹ̀yin ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ náà.
Ẹ àjọ wà ní, ẹ̀kọ́ fún mi lẹ́ẹ̀kan sí kí n máa lọ. Ẹ jọ bọ́dà mi. Ẹ fìyẹn lé, àjọ wà ní, ẹ̀kọ́ fún mi lẹ́ẹ̀kan for the road. Kí n já ilé.
Hello. Mo wà. Fine. Mo ti jẹun.
Oṣù àwọn ti jẹun.
Mo ti jẹun.
Wọ́n dàgbà tó máa ń jẹun wọn nínú ìlú náà lọ. Wà lẹ́nu sọ fún wàrà nínú ìfọwọ́.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Kí ni kí n sọ lẹ́yìn tí bí ẹ ṣe fi ìdí mi lọ sí kí n sọ fún mi àlàyé ìgbà má fi kọ́ mọ̀ pẹ̀lú mi fún dàgbà dàgbà.
Hello. Ah. Irú ọkọ wo leléyìí báyìí? Ta nìyẹn? Ta nìyẹn?
O sì lábúlé mọ́. This thing, wọ́n máa fún wọn tó ń bọ̀ ni. You understand? Wọ́n pariwo ta nìyẹn. You are no longer in the village. Ṣùgbọ́n.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. Báwo ni day yín? God bless your day.
Oní?
God bless your day.
God bless your day, àbí kí ló sọ́ọ̀sì?
God bless your day.
Ìdí ètí mo ti lọ látàárọ̀ tí mò ń dé sí ní God ṣẹ̀fẹ̀ bless. Eh? So God will not bless the day since I was leaving. Ìsìn tí mo wá dé tó kù few hours ní ọ̀gá ọ̀rọ̀ lọ́wọ́ fún God bless your day. Ìwọ bóyá jábọ̀ náà láàrin ìmọ̀, ṣé o dùn bí ọ̀dẹ̀, ṣé o kí ni? Kí ló ṣe? Ó tún ti fẹ́ nà mí. Tó o bá ṣẹ̀ mí, ṣé mo máa ń nẹ̀? Sorry, ṣé mo máa ń bá ẹ wí? So why tó wá fẹ́ sọ mí lẹ́nu? Anyway, gbà gift rẹ for what happened in the morning. Let it just die down. Jẹ́ kó die down báyìí, that's fine.
Ọláìtàn, why you always hurting me every time? O tiẹ̀ lè sọ sorry.
Ìtùnú, mo fi owó mi ra ẹṣin. Màá tún ti ọwọ́ bàpò mo fi ra yàgò lọ́nà. Níyàwó tí mo fẹ́ ṣe lọ́kà. In my own house, kí n bẹ̀ẹ́. Tó bá máa ṣe, mo lè fìdọ̀bálẹ̀ kún kó lè balance. Ó mà láyà o. Kí ló tẹ́mi ẹ̀ máa tẹ́mi ọ̀kì tẹ́mi ọ̀kì? Ṣé o rí yín sìn? Kí n tó gbọ́wọ́, wà á ti máa ibẹ̀ ní káwọ́lẹ̀. Kí n tó gbé ọwọ́, wà á máa ibẹ̀ nípò tí lù ẹ́ pa. Ẹnu ẹ̀ ò dẹ̀ nírú ẹ̀. It's only be careful. Successfully to win now. I will not allow you to me. I'm one of them.
Kí lẹ máa jẹ?
Kí lẹ máa jẹ just like that? Ẹ jẹ́ sórí bíi tètè, kí lẹ máa jẹ kẹ́ ẹ jẹ́ kẹ́ tún bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀ǹbẹ̀ tẹ́ máa ń lù. Mo kẹ́ ẹ̀ lérò mi bí kẹ́ ẹ jẹun kẹ́ ẹ nà mí náà ni. So kẹ́ ẹ tún jẹ́ kẹ́ ẹ tún lè fi ní power. Gẹ́gẹ́ bí orísun tèmi jẹ́. Ṣé mo yà kúṣì? Mi ní jẹ́ kó sọ nípa ọkọ̀. Ọ̀sọ̀ màsà. Kí ni? Mo ń lọ wà lórí ìdúró. Show some respect now. Show some respect. Go down your knees. Show some respect. Better. Some respect. Nuisance.
Ẹ wo, èmi ò rírú eléyìí o, mi ò rírú wàhálà báyìí rí láyé mi o. Ah, ìgbà tí mo tiẹ̀ ṣe ń ṣe títí gan, mi ò rò pé irú òṣì báyìí ó máa ṣẹlẹ̀ sí mi. Kí ló dé kọkùnrin wà kó má lè satisfy ìyàwó ẹ̀, kó má lè satisfy ìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì? Ṣé rí ayé tèmi ò rí báyìí. Èmi máa ń like láti máa flenjọ gidi gan, mo máa ń like àti jayé kí n ṣayé orí mi, òun náà mọ̀ mí. Ká tó wí ká tó sọ̀bà, ó ti dà grrrr grrrr, ó máa dà wọ́rọ̀wọ́rọ̀ nígbà tó jọ.
Do you realize you're embarrassing me?
What do you mean I am embarrassing you?
Why don't wash bí wà níta báyìí?
Ìka tó bá ń dùnyàn, èèyàn kì í fi sí abẹ́ aṣọ. Let me speak out. Kó lè bá wa dá sí ọ̀rọ̀ wa, kó bá wa dá sí àárín wa.
Mr. Bamidele.
What do you mean I'm embarrassing you? Ṣé o lè ṣe ni? No, ṣé o lè ṣe tó, ṣé o lè ṣe tó, ṣé o pẹ́ lọ́mọkùnrin? Are you active enough? You're not. Ah!
Mr. Bamidele, ìdí tẹ́ ṣe wá bìbá yìí, ẹ jẹ́ kí wọ́n pour out mind mi.
Ẹ ṣe jàre, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́ ara àti báyìí mi bọ̀. Ṣé rí ọkọ mi bó ṣe wà yìí? Ó flat. Ó light. Ẹ ṣáà mọ̀ pé normally tí ọkùnrin bá jí láàárọ̀, aláyé máa jáde tán. Níyàn ọkùnrin gidi, ó máa dúró rí ni.
Oye, oye.
Ó yẹ Ẹ ó máa jáde tán ni. Ẹni kò mọ̀ ẹni mọ̀ òkú. Ó máa dúró tán gidi ni tó jẹ́ pé ah, ó ṣe bí tọkọ mi. Ó máa ṣe wọjọ lọ ní bí ìgbà tí gbòǹdó bá jò. Bí mo ṣe gbọ́dọ̀ lẹ́bí ká lẹ́yìn explain, let me explain, let me explain, let me pour out my cake. Tí mi bá sọ wípé mi ń gbéra báyìí, kí n tó dókè, ọkọ mi ti wá sílẹ̀. Kí n tó dókè, ọkọ mi ti wá sílẹ̀. A dẹ̀ máa ń gbọ́ wípé lára àwọn nǹkan tí èèyàn máa ń enjoy jù nínú marriage is a very very good sex.
Madam, ọ̀rọ̀.
So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, counselor. And I'm tired. I am tired. Mi ò lè cope mọ́. Mi ò lè cope mọ́. Ẹ jọ̀ọ́, kí ni reason téèyàn ṣe máa fi ní stable relationship? Kí ló dé téèyàn máa fi sọ pé kò fẹ́ máa ṣe bí kò lè máa ní stable kinní ni, àbí?
Bẹ́ẹ̀ ni, of course. Ẹ má bínú ma. Mr. Bámidélé, ẹ̀yin náà ṣáà gbọ́ nǹkan tí madam sọ. Látìgbà tí gbogbo àwọn nǹkan báyìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ wo gan lẹ́yìn fúnra yín ti gbé?
Ẹ ṣé gan. Truly, at some point, I was weak. But èmi náà ti try láti improve sexually. Mo ti step up games mi and mo ti ní àwọn instances kan tó jẹ́ pé bá ṣe é, o máa sọ fún mi pé o feel things pé kí n ṣe díẹ̀ díẹ̀ bára ń wẹ̀ àbí ó ń kanlẹ̀ or something. Ó jẹ́ sọ bí pé àmì ìtẹ̀ like I'm not even man enough or something.
Mo ń mú ẹ̀bùn tó get mo ń kọ́ ẹ̀. O ò improve kankan rárá àti o ò dé àfù ìgan débi tó máa délẹ̀. Ṣé mo yà àgbo tí mo ti gbé wálé fún ẹ tó mú? Ẹ máa wo bó ṣe wà yìí o, oríṣiríṣi àgbo táwọn èèyàn máa fi dìde òun ni mo ti gbé wálé fún ọ. Mo ti fún lágbo jẹ̀dí mu rí, mo ti gbé àgbo àfàtọ̀ wá fún rí, mo ti gbá létí bí wá fún, mo tún gbàgbọ́ pẹ́ lórí ẹ̀ wá, kò ní mú. Ó máa ló ti korò jù, ó ti korò jù, ó ti korò jù, bí kò máa mu yógurt, kó máa mu costo, kó máa jẹ pizza, gbogbo yẹn ló máa jẹ.
Ok, madam, ọ̀rọ̀ yín ó yé mi. Ẹ bọ ẹ jọ̀ọ́, ṣé lè fún mi ní few minutes pẹ̀lú Mr. Bámidélé, kémi àti wọn jọ àjọ ní few minutes papọ̀? Pé kémi àti wọn jọ sọ̀rọ̀ láàrin èmi àti wọn. Yeah, of course. Kí gbogbo ẹdẹ lè dá ní o.
Mo tiẹ̀ kú jẹ́rìí alákọ̀ọ́rí ẹ̀ jọ̀wọ́ lọ náà ni pàpí ìlú ẹ̀ ò lè mẹ́ anybody proud.
What do you mean by papilo?
Pàpí ìlú ẹ̀ kò lè ever make anybody proud.
Baby, kí ló mean by papilo? Babe.
Kí ni nǹkan tó ń tọ́ láti insinuate?
Mr. Bámidélé, ẹ jẹ́ kí mi àti ẹjọ́ sọ. In the look of things, bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ṣe. Because wọ́n
Ó ṣe gbé mọ́tò dé ni. Mo ti pe yàrá ẹ̀ tó gbé. No problem. Ó lọ fọ mọ́tò, no problem. Bómi ṣe ń yọ tó ra gbogbo òtún lọ fọ mọ́tò car wash. Bàbá mi lójú ara ẹ̀ wọ́n náà ṣe bí gbọ́ ìyẹn o. No wà ní. Orí Kazeem yóò pè máa yọ sálárì. Èlò wa. Ìyá ìjà òun. Ẹ ṣé ó dáa ká dé pàtíkọ̀ ti ṣe tó sábẹ́ lọ kó tiẹ̀ ni.
Baby, mo ti ń bọ̀.
Bọ́ kí á kó dá mi ló ń jà ló ti ń bọ̀ ló sọ oṣù àtàkùn sókè látẹ̀kọ́ ló ń bọ̀ bọ̀. Huh? Eh? Wow. Wow, wow, wow. Wow, wow. Wow. Jọ, ìgbà tí mo náà lọ birthday, Báwo mo sọ pé ní ẹyẹ jẹ́sìn mi?
Party ọ̀rẹ́ ẹ̀.
Party ìyàwó ọ̀rẹ́ mi, wọ́n ṣe birthday, and then based on that, responsible married couple ni wọ́n invite. Ṣọ́rọ̀ mi yẹ? And then aṣọ yìí, mo rántí wípé òun la fi ṣe wedding tó kẹ́. Adẹ̀jọ́ mú kọ̀ọ̀kan náà ni. Ó dẹ̀ rán beautiful style, ó dẹ̀ wọ́ lọ́bẹ̀, ó dẹ̀ gbayì kó ń bẹ̀. I mean, kò yẹ kó múra jọ ní nǹkan lọ. Kò make sense, kò make sense. Kí ló dé tó rìn o? Kí ló wọṣọ fún? Kí ló kọ́ sí tó ṣe àwọn ẹ̀rẹ́wó sí? Lọ lọ ṣe lọ ṣe lọ́bọ̀ lọ́bọ̀.
Ṣé kò wá òkè ni?
Káyì náà, káyì, káyì náà, yẹ kó tó gbójú pé kán débẹ̀ yẹn ni. Ṣé tó juwọ́ fún ẹ kó díẹ̀ tó sẹ́ẹ̀tì ni wọ́n tó wọ̀ náà, wọ́n kọ́ náà wọ́n tó kó sí náà, ó dẹ̀ ń kọ̀ di rẹ̀ kọ̀ di má làbò ẹ̀. Ẹ́ ṣé ó dá ká fẹ́ ká dé party kí má lè lọ tọ̀, kí má wẹ̀yìn, kí má drive, káwọn ẹ̀kọ́ má ní àti pé wọ́n yẹn garùn kọ́ máa wọ wọ́n tẹ̀mí tí mo dùn tí mo sọ̀kì ní kí ló kó sọ̀rọ̀ èyí ò ṣe lágbèrè ìwọ kú wọn lọ́wọ́ jáde má lọ mi lẹ́jọ́ jáde kó lọ jẹ́ yéé ah wá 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 bóyá tó yìí rẹ̀ fẹ́ gbé lọ wọ́n ti mọ sáàsì gbogbo ẹ̀. Bàjẹ́ ìṣolókè, bàjẹ́ ìṣolókè, ìṣolókè, àlọ́ wàhálà àlọ́ lọ́dà fún èrè yẹn kó lọ fún èjìlè wàhálà àlẹ́ lórí ẹ̀ lórí kí ló wà yìí? Wàhálà ìgbà tí wọ́n wà ní.
No, ẹ má bẹ̀ mí, I can't take it anymore. No now, it is getting unbearable. Ó ti bá mi pé mi ò tiẹ̀ lè stand ẹ̀ mọ́. You can imagine. Ọ̀fẹ́ àwọn fẹ́ kí ọmọ gbá mi létí. No, ẹ jọ̀ọ́, please. Can I just call you back? I am not in the mood. Mi ò ṣe jẹ́ n pè yín padà. Yeah, mi ò sí nílò lóòótọ́, but I'm around. Mo wà within the estate. Please let me just call you back. Ẹ jọ̀ọ́, má bínú. You can imagine. Ìyàwó tí mo fẹ́ kókó máa gbá etí mi. Ẹ ṣé jàre.
Ẹni àwọn ìgbà yín létí.
Ìyàwó mi ni o. Ó dẹ̀ à ń sọ̀rọ̀, ó dẹ̀ gbá etí mi.
Bí wọ́n bá ti gbé obìnrin sílé tí ò bá ti san owó orí ẹ̀, àwọn kan báyọ̀ ní ṣe kó má ṣẹlẹ̀.
No, mo sanwó orí ẹ. Yes.
Ẹ kó ṣu lọ.
Yes.
Ẹ dẹ̀ dọ̀bálẹ̀.
Yeah.
Kó tó wá gbá yín létí.
Á lè gbá mi létí.
À ẹ ṣàn.
Kí lẹ sọ́nsìn?
Alẹ́ ẹ ṣàn, ẹ ṣàn.
Oh, please, don't use that word for me again. Ṣe rí pé bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀, mo ń respond, mo rí bí ọkùnrin bí tèmi tàlejò our mind wà fúnra wa, but that word, please do use it.
Ẹ ok, ẹ máa ní ká má mẹ́sàn, ẹ lámì.
No, mi ò lámì.
Ẹ bomi sápò.
Mi ò lámì.
Ìyàwó yín fọ́ yín létí.
Ẹ kàn wò mí báyìí ni, mo yá wèrè gan o.
Ẹ gbé drink yín.
I'm a bad guy, mo hard gan.
Wow.
Mo hard tó ẹ ṣe rí ìgbà mi wà tó jẹ́ pé tí bá ń bínú báyìí, bro, ilẹ̀ máa ń mì tìtì ni. Yes, mi ò mọ bọ́lọ̀ ṣe ṣẹ̀dá mi, ṣe Ọlọ́run ṣẹ̀dá mi in a kind of way tó jẹ́ pé tí bá ń bínú, everywhere máa vibrate. Tó jẹ́ pé ẹnu máa dà pé àṣẹ ni mò ń pọ̀ snow jáde. Mi kàn mọ nǹkan tó kàn ṣẹlẹ̀ ní time yẹn tí mo ṣe wá dọ̀ tó ṣe gbá mi létí.
Family Ṣàngó lẹ ti máa wá, iṣẹ́ kẹ́yìn wá jẹ́ Ṣàngó snow lẹ́yìn lọ.
Gentlemen, gentlemen, sir, please. I think I'm interested in this matter, and I know a lot about this matter. Tí mo lè help me. But before I join you guys, can you please give me a Guinness?
Ẹ wo nǹkan tẹ máa sọ nìyẹn, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Mo ní interest nípa case yẹn. Let me get the Guinness first and let me get involved. Ṣé ẹ understand sir? Because mo ti rí situation tó wà láti kọ́ báyìí rí. Well done, sir. Ṣé ẹ understand mi, sir?
Sorry, prof, prof.
Sir?
Àwa tẹ̀ ń bá sọ̀rọ̀.
Yeah.
Làwọn àwájú yìí. Ẹ ń sọ bẹ́ẹ̀ nípa àwọn ọmọ ẹtù.
I'm sorry. Before it's Mr. I'm sorry. Mo kàn ní láti intervene ni. So you understand, sir? Under Constitution 971 ní Constitution, Nigerian Constitution, ẹ understand, sir? Ní tí obìnrin yẹn ṣe yẹn, ẹ understand, sir? Ẹ yẹ kó pa ni. But ẹ̀yin gọ̀. I'm sorry. Darling, can you get me the Guinness?
Prof, prof. Ah, prof, prof. Ọwọ́ yín má tètè balẹ̀ ni o.
Kí lọ́wọ́ ẹ tẹ ẹ jẹ́ ẹ pọ̀. Come on, get out. Bọ́lá òbí ẹ wà. Uncle, I appreciate for this. But mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀yin lẹ́gọ̀ọ́.
Ẹ bọ ẹ try láti.
Ẹ má bínú. Ẹ̀yin ẹ gọ̀gọ́ ni o, because bí mo ṣe wà yìí, kò sí sí tóbi lè ṣe fún mi, màá nà pa ni. Ìyàwó lèmi, mo nà lọ́dọ̀ kan rí, ọwọ́ ẹ̀ kọ́ dànù. Fún mi kọ́.
Ẹ òun ò mọ̀ yẹn.
Ok.
Àwa ara wa mọ́ra wa.
Ó yé mi.
Ẹ má rọrùn wa.
Mi ò rán nìyẹn.
Ẹ rọrùn wa.
Mi ò rán yín.
Ẹ mú tẹ máa mú kẹ lọ jókòó.
Mi ò rush.
Ẹ kó ti lọ tẹ mọ̀, ẹ kó tòfin tí ò ṣojú yín.
Ó ti ṣẹlẹ̀ sí mi bí nìyà.
Wọ́n ti gba yín létí rí.
Wọ́n ti gbá mi létí rí tí mo dẹ̀ retaliate. Ṣé I understand sí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ understand pé wọ́n I'm sorry.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ calm down.
Wọn kì í fọ́bìnrin ní chance. Ẹ ti understand sí, ó máa ń lu obìnrin pa ni. Mo níyàwó lé o. Tẹ bá wo ọwọ́ ìyàwó mi kan, ọwọ́ ẹ̀ kankan.
Ọkùnrin ló kùnà ẹ̀ lé.
Mo ti ṣí.
Okay.
Ṣé tí wọ́n sàn sí ìyàwó mi kan lọ́wọ́ torí pọ́ sẹ́nu.
Sorry, ẹ fẹ́.
I'm sorry. Àwọn situation kan wà tẹ bá lu obìnrin ẹ tẹ sàn kò wọ́ lọ. Ẹ lè lu obìnrin, ẹ nílẹ̀ láti bolo ẹ lu obìnrin o, obìnrin ṣe jẹ́ ǹjẹ́ àlọ́ tí yàn gba rubbish bẹ́ẹ̀ fún ẹ tẹ sàn sí. I'm sorry, I think I need to go.
Ẹ sà.
Ẹ tẹ sàn mi sí.
Yes, sir.
So advice tèmi ni ẹ fún yín.
No problem.
Ẹ tẹ sàn sà, ẹ lu obìnrin ṣe tí yàn kan lè filẹ̀.
Yeah.
God bless you.
Thank you.
I think I like my part in that level.
Oh.
Obìnrin kẹ obìnrin kan bá mi sọ rubbish má lù pa ni.
Torí nǹkan sọ yẹn, ọpọlọ díẹ̀ díẹ̀ wà nìyẹn. Torí factory settings obìnrin gbà mí, èèyàn máa ń yàn kó tó reset, kó pọ̀ jù apá lónìí jẹ́ kó ní ìgbà tá à ń dàgbà pé kinní kan lálùkì wọ́n á nà ẹ́, kò ní bó, kò ní wó, kò ní òní ṣẹ̀jẹ̀ àwọn bí ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ okùn báyìí. Hey, come in. Jọjọ́ bọ̀ ni.
Ẹ káàsán. Mo wà ókè, ṣe wà pa.
Ó sound very urgent, ṣé kò sí?
Mo fẹ́ rí yín fọ́rọ̀ kan. But ká má parọ́, bùrọ̀dá mi, ìwà tẹ́ wò ó kù díẹ̀ káàtó. Kí ni reason mi tẹ́ ṣe máa gbé ọwọ́ yín sókè tẹ́ máa nà ìyàwó tẹ́ sanwó orí ẹ̀? Kódà irú wà bẹ́ẹ̀ yẹn kù díẹ̀ káàtó, kò dáa rárá.
Slow down. Slow down. Ṣé ìtùnú ló pè é ló sọ ilé ìfún àbúrò lóru àbí kí ló fa ogun jẹ́ tó ń rìn?
Ah, ah, bùrọ̀dá mi, ṣó dìgbà tó bá pè mí tó bá sọ fún mi pé ẹnu àwọn? At least I'm not a kid. Mo mọ̀ yàtọ̀ láàrin kéèyàn ní accident àti kí wọ́n lùyàn. It is really obvious. Ó hàn gan.
Alright, that aside. Kí ló fẹ́ rí mi fún? Ṣé nǹkan tó ló fẹ́ rí mi fún náà ni?
Ṣé gbogbo ẹjọ́ tí mo rò kalẹ̀ ń sìn kò tó torí?
Ìwọ náà kò rojọ́. Lọ torí ẹ̀ pè mí tó sound urgent.
Ah, bùrọ̀dá mi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
You are dumb. You are very dumb. Orí ẹ̀ ò pé rárá. Bọ́lẹ̀ jọ ń ṣe àbíkíní. Get down from the car. Ìgbà tó fẹ́ rí mi pé nǹkan wà very urgent. Bí ọ̀rọ̀ gidi kan.
Ìwà tẹ̀ ń wù yóò Ọjà mo ti gbé mi, á máa sọ tèmi ṣá.
Bọ́lẹ̀ ò ti ṣe iṣẹ́ wọlé bọ́lẹ̀ kò jẹ́ kí iṣẹ́ Very stupid. Mo fẹ́ rí Ó dẹ̀ jẹ́ máa sáré bọ̀ bẹ́ẹ̀ ní pé nǹkan kan ti
Àti mo ti gbọ́. Ẹ má worry, mo ti gbọ́.
Sọ̀rọ̀ kò bí ọlọ́rọ̀ gidi pàtàkì ló bá mi sọ. Very stupid. Bímbọ́, in all honesty, mi ò ráyè o. See, as I speak to you, mo ní meeting pẹ̀lú a particular commissioner like that, political. No, mo bid fún nǹkan kan lọ́dọ̀ wọn ni. Ah. You know what? I'll find time maybe during the week, next week. Màá wo schedule mi now, I'll check it. Why? Dandan ni kí lájẹ fẹ́ wá ṣe. See, there are some things that you know, ó mọ̀ mí o, ó dẹ̀ mọ̀ orí ọ̀rọ̀ mọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó ní. Ah, Fọlá ọ̀rẹ́ jìyà bá lẹ́yìn sọ́nà, no problem, mo ti gbọ́ ẹ. I'll do that. Yeah. Bímbọ́ dé pẹ̀lú díẹ̀ ní báyìí. Bó lè dé tó náà lọ bí kan báyìí. Hello, báwo ni kí ló ń jẹ́? Ibo ló wà, traffic máa wà lọ́nà bí tá à ń lọ ìdáhùn torí Ọlọ́run. Ẹ dáhùn dáhùn wọ́n mú dóde jọ. Ẹ wo mímu, ẹ dáhùn.
Bámidé.
Yeah, babe. So,
Ó rèé o.
Kí ni?
Àgbo.
Àgbo kí ni?
Àgbo tí mo sọ fún ẹ pé mo máa bẹ gẹ́ẹ̀tì.
Okay.
Wọ́n lélẹ̀. Sórí àgbo yìí, àgbo tibítibí ni. Kára bí kò lè máa dìde dáadáa, kó máa ṣá prapra, kó wà active. Kó get. Mi ò ṣàgbo ilé kò mí báyìí o. Àti Ṣakí lọ́hùn, òun ló ti bá mi ṣe wá because mo ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage mi fún un. So wọ́n dẹ̀ ní kí n má worry pé tí ọkọ mi bá fi lè máa mú àgbo yìí from time to time, pé ah ah, pé mo máa rí changes. Tó bá jẹ́ pé Èkó ni, mo mọ̀ pé òkè wọ́n lè gbé fake lèmi lọ́wọ́, but eléyìí láti ìpìlẹ̀ ni mo ti lọ gbà wá láti ibi tí wọ́n ti ń ṣe àgbo gidi wọn ni. So wọ́n dẹ̀ ní lásìkò kan ni kó máa mú everyday, but due to your own situation tí mo mọ̀ bóyá terrible sí, onímọ̀ yẹ wò pé kí n mú kọ́ọ̀pù gbàgbà yìí wá ká kúkú wọ́n ká bù ó.
Oh, babe, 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 ní sùúrù.
Ó kàwé now. We are both educated. And mi ò dé expect ẹ kó expect mi kí n máa mọ nǹkan tó gbé wá. Àwọn kíní máa ti wà contaminated. And secondly, ẹ kò mọ̀ kí mi ò like nǹkan tó bá kúrò. I'm allergic to bitter something. I can't take it. I'm sorry, mi ò lè mú.
No, ṣé wọ́n rán ẹ sí mi ni? No, just tell me, ṣé wọ́n dìdì rú ẹ sí mi pé kó wá bà tèmi jẹ́? Ní ọmọ kékeré ara mi. Ṣé nǹkan bí wà bẹ́ẹ̀ ni? Òkè o ò lè mú nǹkan tó korò, àmọ́ o lè mú nǹkan tó dùn dáadáa. No, ta ló mú nǹkan tó korò bí ò ṣe wọ̀? Àbí what's the big deal? Kí ni nǹkan tó wà nínú àgbo? Ṣé òun àfàgbo tọ́ ẹ láti kékeré ni? Ṣáàgbó ìkọ́ni gbogbo àmú láti kékeré ni?
Ọ̀ fi tọ́ mi.
Wọn ò fi àgbo tọ́ ẹ. Wọn ò fàgbo tọ́ ẹ àbí torí ẹ̀ náà ló ṣe gbó. Tó bá jẹ́ pé wọ́n fi àgbo gidi wọ́n fi tọ́ ẹ ni wàá gbọ́, egbò ẹ̀ ó máa dá ṣáká. Wọ́n lè satisfy ìyàwó ẹ. Ara ẹ̀ á dá ṣáká bí ọkùnrin. Wàá lè ṣe ojúṣe ẹ nínú ilé. Don't you get it? O ò ṣe ojúṣe ẹ nínú ilé. You are not, oh, you cannot perform well.
So that you see, don't get yourself worked up. Fine. Mo lè má máa gbó. Mo lè má lóògùn, as you have said. But èmi náà ní àwọn ways àtàwọn nǹkan tí mò ń plan behind you tó máa lè help me láti improve sexually. But you see all these contaminated stuffs, I cannot take it. Health mi wà so important. Mi ò lè máa mú kíní now.
Bámidélé, Bámidélé, mo dẹ̀ ń sọ. Mo ń sọ, mo ń sọ, mo ń sọ tèmi báyìí o. Mo ń sọ tèmi báyìí o. Because I don't know, mi ò mọ béèyàn ṣe máa ní ọkọ nílé tó máa tún lọ máa fi ọwọ́ wa ebè níta. Tó bá yá kẹ́ máa sọ wípé married women wọ́n ṣe ṣìnà káàkiri, nǹkan tó máa ń tì wọ́n sí rèé o. Kò ṣe pé máa ń wu àwọn married women mí náà láti lọ ṣe ṣìnà. Ẹ̀yin ọkùnrin tẹ̀ bá lè ṣe déédéé báyìí ni o. Ó tì mí báyìí o, ó tì mí o, ó tì mí o. Sí wàhálà. Okay. All right, no problem. Let's go inside.
To do what?
Let's just go inside. You see, you need to calm me down somehow.
Babe, ìgbà tó dé orí pé mo ń tẹ fún lọ́wọ́ rẹ̀. I was busy. Torí tẹ ni mo ṣe ń dà tí put nǹkan tí mo ṣe sórí phone on hold.
Okay, you were busy. Okay, so now that I need you, you cannot attend to me. Àbí ṣá máa need àti máa ṣe timetable fún mi.
But I am not in the mood. Babe, ṣé mo ṣe wà láyé tó ń wò mí? Does that not even give you joy?
What do you mean bó ṣe wà láyé? Ṣé jọ ṣé mo fẹ́ lọ pa ẹ́ sínú yàrá ni?
No.
No, ṣé o fẹ́ kú sí díẹ̀ ni? Ṣé o rẹ́ni tó kú sí díẹ̀ mi ni?
Okay.
Look at you, owó ṣe rí o kàn jókòó dàbí o kàn jókòó tẹ́tẹ́rẹ́. Eh? Don't worry, you don't need to stress yourself. If you know you don't have the energy, I'll do everything myself.
What's that?
Yeah.
Ṣo fẹ́ rí èpè? Ah, má jẹ́ pa mi.
Treat me be slave.
Ó tún jẹ̀bi slave. Ó tún jẹ̀bi slave. Ìjọ tí mo ti fẹ́ ṣe ó fọ mọ́tò rí. Dáhùn. Machine kan ló fọṣọ mi ni, ṣèbí kó o sá ni. Kí lọ́rùn wọn tún jẹ̀bi slave? Kò fẹ́ ṣàsọdùn wájú. She's my friend o. Forget counsel love, she's my friend. Kí ló ṣe méje báyìí ṣe bálabàlá? Má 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 má.
Èmi ni pé kí ló ṣe náà bíbí? Kí ló ṣẹlẹ̀?
So, bó ṣe pè é ló ṣe ń jẹ́.
How?
Ó pè é ní kí ní ọgbẹ́ ó ń gbọ́ ọmọ ẹran jẹ́. Exactly nǹkan tí ìyàwó ẹ̀ sọ bẹ́ẹ̀ gbogbo ló ṣe ṣe.
No, má get it wrong. Mi ò tí ò bá ṣẹ̀ mi ò ń bá wí. Dẹ̀ bó ṣe wà yìí, bó mọ̀ ojú ẹ lọ, ká tó kú òbí, ká tó kú òbí tàjú kò sí, ó máa wọ̀ ẹ́ kí wọn náà yàn.
Forgetting she is your wife.
Ẹ no.
Kì í ṣe ẹran ló fẹ́ ìyàwó ẹ̀ ni.
Wo ọ̀rọ̀ máa ń wá wòyàn gbà mí tó o bá yàn gbà mí kì í reset setting ni ó máa dá padà sí party setting.
Okay.
Kódà.
Bí ọmọ inú ẹ, àbọ̀mọ tó bí, àbẹ̀rẹ̀ tó ń tọ́. Ọlá, if care is not taken, we have to take legal action against you.
Nígbà òun take it too serious. It's my marital affair. Kí ló ṣẹlẹ̀ tó le tó?
If she's your wife, lẹ́yìn pé marital affair ló ní máa treat ẹ bóyá ń treat ẹ yìí.
Sọ̀rọ̀ báyìí gbogbo ọ̀rọ̀ tó ń fún àpẹẹrẹ sọ sí wọ́n lè sọ̀rọ̀ lọ́wọ́ tó ń tà mí lọ́pọ̀.
Ó ta yìí fún mi níwájú ìyàwó rẹ̀. Tó bá kó mi lẹ́nu òun ní ohun tí mo lè àbúrò bá lọ. Darling, how are you?
I'm fine, ma.
Good to see you again.
Thank you, ma.
Ẹ kí ni kí n ó fa ètò màmá ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀?
Kí ni o tó mọ tó fẹ́ mu? Ah, torí kan tí mo sọ.
Ọkọ mo wá bá ìjà.
Ó ní kí ló fẹ́ mu nǹkan tó jẹ́ òun wà ní. Ah, báyìí máa sọ̀rọ̀ Bímbọ́, máa wà too official pẹ̀lú mi, you are my friend.
Wow. Man, thank you. Thank you.
Oh,
Yeah, babe.
Yeah.
Wà. Ah, o ò rí mi ni.
Mo rí ẹ̀sìn ní ìwọ̀n jókòó, kí ló ṣẹlẹ̀?
O ò dẹ̀ mọ̀ pé ẹ kó kí mi.
Kí ẹ fún kí ni?
Oh, today is October 25th.
So?
So?
Yeah, so?
She said so.
Yes. Better life. God bless you. God bless you.
Ẹ má bínú, gbọ́dọ̀ fẹ́ ka pépà ìtàn ẹyọ kan ilé ń kà láti jọ.
Irọ́ o, máa ra pépà everyday o.
Ẹ ń dájọ́.
Máa ra everyday.
Ìgbà ni wọ́n á kájọ báyìí.
Máa ka o. Ẹ wo bọ́ Real Madrid lánàá. Real Madrid.
Ẹ dárúkọ player márùn-ún Real Madrid.
Benzema.
Ah, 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 ò sí bẹ́ẹ̀ Benzema.
Benzema, Gonzalez. Boy Gonzalez by dúdú báyìí torí ẹ pa báyìí. Boy yẹn máa ń score gan, àtẹ̀yìn ló máa ti ń score. Gonzalez wọ́n ní Felipe Marcelo.
Wow, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday. Ẹ ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Àtàárọ̀ mo ti wà níbi torí birthday yìí. Ọkùnrin gan àti ṣe ńlá lejò gan o, àti mọ́tí sí lọ́rùn.
Thank you, bro.
Ẹ ṣe àmọ́dún láyé. Mo ti wà bí láti dájú torí birthday yìí. I so much appreciate you.
According to her, wọ́n láwọn jọ ṣíbí ni. Ààrẹ òpé ọ̀rẹ́ wa we need to celebrate you.
Bẹ́ẹ̀ni.
Èmi á ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ẹ̀rẹ́ send calm down.
Ẹ dárí, please, can I get one more Guinness? Ọlọ́jọ́ ìbí ti kú fi dé, kakú síra wálẹ̀.
Ẹ má bínú o, like, how did you guys get to know today is my birthday?
Ah, ṣé òun wá ìwà ní àṣẹ mímọ̀? Ah, kí ló dé? Torí ẹ̀ lè mọ́ ètò round up lọ́fíìmù yín bọ̀ mí báyìí.
Ọmọ ìjà, hello.
Wọ́n máa fún yín bàbá ẹ ní sùúrù, wọ́n mú bọ̀.
Mama, ẹ ṣe pé life tèmi, mi ò kí ń gbà pé yàn. I take people seriously. Because I'm taking in high, high esteem ni. Because ẹ ti rántí fún mi rí, mi ìdẹ́ fojú ojú lórí gúngi.
Kí ló ṣe é tó ń ronú? Ìní bẹ́ẹ̀ díẹ̀ tí ẹ kó wà ṣẹ́kù kó dáńsí àwọlé.
Because ó strange ni pé ẹ̀yin tí ẹ jẹ́ I don't want to use the word strangers.
Guinness kan sí, birthday boy.
You barely know me, like ẹ mọ nǹkan kan nípa mi and ẹ dẹ̀ mọjọ́ birthday mi.
Àti mọ̀ yín nìyẹn, bá a ṣe ṣe nìyẹn.
Ẹ tún
Àwọn gbàgbé yan. My dear, please, can I get one more Guinness?
Then kò ń ṣe pé ẹ tún mọjọ́ birthday mi nìkan. Ẹ tún deem ẹ fit to come here to celebrate.
Wow.
Happy birthday, sir.
Ẹ kóra yín dànù tó alátaṣe ni àwọn aláṣọ fún pé ní birthday yín o, ó ń kílè ṣe òṣì lórí burúkú ẹlẹ́yìn gígan.
So mo wá rò pé ẹni tí mo tiẹ̀ gbé sílé,
Bẹ́ẹ̀ni.
somebody that I call my wife,
Èé, ẹ wọlé ayé.
ó jí láàárọ̀ yìí, kò tiẹ̀ ṣe bí ẹni tó rántí ọjọ́ birthday mi.
Àyẹ́ bàdì.
Not even her, for her to even say happy birthday to me or something.
Ẹ dẹ̀ lú.
Ó kàn pòṣé.
Ọ̀rẹ́, mo sọ fún ẹ pé factory reset. Wàá reset factory, wàá dá padà sí factory settings. Bó bá mo sọ wá kàn yọ alúkíní.
Ẹ jẹ́ kó da ọtí ẹ sáà kó fi wọ́ọ̀ṣì gbogbo
Ẹ ọmọ ẹbí bàbá kò kí ń mu bí ẹ fún wa lẹ́nu ẹ sí.
Ẹ sí ẹ kọ́kọ́ lè pọ̀ ǹdẹ̀ kọ́kọ́ ọbẹ̀ ẹ kọ́kọ́ káfí òróró káfí gbá. Yes sir.
Ẹ máa jẹ́ ìsìtò.
Ẹ má bínú, àjọ wa ni.
Ẹ máa àjọ wa o, èmi ò tí ro ẹ̀ka yìí. Mo yé sọ.
Birthday boy.
Má jẹ́ kó wọ́n pọ̀ Aluki.
Birthday boy. Birthday boy.
Kò ní gbó.
Ẹ lù lóòótọ́.
Kò ní ṣẹ̀jẹ̀.
Ẹ jẹ́ kọ́mẹ́nà sí ẹ wa.
Surprise! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Èmi jọ èmi jọ wọlé bàbá ẹ̀.
Bámidélé, Bámidélé. Please, just calm down to Lolo. What, just wait, what?
Lọ sọ̀rọ̀ àbí? Sọ̀rọ̀. Talk.
Baby, Your coffee.
Yeah. Okay. Thank you. Wow.
Pẹ̀lẹ́.
Bọ́lọ́dà.
Uh-uh. Ṣebí ìwọ ló sọ pé kí n lọ change, pé wàá gbé mi lọ sí salon.
Yeah, that's true. Mo almost gbàgbé, but ṣùgbọ́n pààyàn obìnrin máa ń pẹ́ sálọ̀. Mo máa ń pẹ́ tẹ́ bá lọ sálọ̀, àgbà báyìí pé bí 1 million braid yẹn. Mo máa ń pẹ́ gan. A máa lọ o.
Okay.
Ọ̀pọ̀ ebi ń pa mí. Ẹ̀ fẹ́ kó bá àwọn tí mo lè fi sínú jọ̀wọ́ ayá rẹ̀. Mo tiẹ̀ fẹ́ suggest kan bóyá ká máa stock freezer gan. Gbàgbé pé I love fresh food. I mean, for this weekend, no dey stock freezer, mi fẹ́ stress ẹ jù. Then bá lè ṣe spag, ṣe fried rice, àti jollof náà.
Hey.
Mi mind ẹ̀bà. I'm an African man. Mo kúndùn ẹ̀bà gan. Jọ ògúnfe. That's ògúnfe sí. Poundo yam.
Hey.
Mi ì fẹ́ kó gúnyán, ìyẹn máa wà stressful. Ẹ̀bí tó bá ṣe díẹ̀ sí, màá bẹ wá òkè wọn kà sí bí ẹ̀kọ́ rábàdo àgbàdo òbí ìnira àkọsẹ̀ wà tàgbàdo. Ó lè pẹ́ kó tó jiná bọ̀ kó má tà. Bàdá máa fi ṣe gbogbo yẹn tán lọ tẹ́lẹ̀ máa fi nǹkan sínú. Dé wọ́n á lọ sí sálọ ṣùgbọ́n.
But baby, kí n tó ṣe tán, time àti lọ.
What are you suggesting? Ká má jẹun ká lọ àbí? Ṣé mo ní mi gbé ẹ lọ ni?
Má bínú.
Báyọ̀ kó jẹ́ gbogbo àwọn máa juwọ́ fún ẹ náà. Don't make me look like a man that is domestically violent. Kó dáná oúnjẹ fún mi, kí ni mo ti ní kó sè? Àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe olópò náà. Ah, kí ló fẹ́ tó ní kí ní mi gbé ẹ lọ, kò bá mi wá àkọsí máa jẹ kájọ wá lọ, ó bẹ̀rẹ̀ sí ní oúnjẹ lórí táìmù tí máa lọ. Irun yẹn ìpọ́tà mi jẹ lọ, tọkọ ẹ fẹ́ jẹ lọ. Kọ́kọ́ yín kọ́kọ́ lé ọkọ lórí aya, ibi tí a bá pè lórí a ò lè fi tẹ̀lé láyé. It is whatever your husband wants that you must do. Ah, kó ṣe kí ní ká tó lọ sálọ̀ ní táìmù tí máa lọ. Títà bá lọ ọmọ àti sálọ̀ wọn ní ṣe lọ́la ni. Tọ́lọ́ kó ṣe ń wíkẹ̀ ní onípàtí tó làbó lóde. Ọ́fíìsì yọ lẹ́nu, bá mi dáná. Mo fẹ́ rẹ̀ sí ẹ tó bá da tán kó jẹ́ kí gbogbo. Tó bá yàn kó lè dájẹ́ kí n mọ̀. As a matter of fact, má wò lè dáná. O lè jókòó ẹ̀ sílé náà sílẹ̀ lọ́wọ́ àwọn ọmọ salon is council. Mo kọ́ tó wọ̀ ọ́ ló lọ sálọ. Èmi ni mo sọ̀rọ̀ ló kò sí.
Má
Ó lè ní má bínú.
Má bínú.
Mo sọ lórí ìdúró.
Má bínú.
Òkun náà kún náà.
Mo yín lẹ́nu mo ṣe wá síbí báyìí o. Tí ó bá ṣe pé mo fún yín lápọ̀lé ni, mi ti ẹ̀ ní wá síbẹ̀, mi ò ní já yín lóhùn rárá. Mo fọ yín lẹ́nu o.
Ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run.
Mistake ni, kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ó mú nǹkan tó kọjá brain mi ni.
Tí ẹ máa ta ni fún mistake tó sọ yẹn. Jọ̀ṣọ́ mú ọpọlọ ẹ mọ níbi tó ti mú ni. Ah, ló lù mí tó tó yẹn. Ṣé nítorí pé mo calm down fún ẹ nígbà yẹn? Èmi lèmi fẹ́ surprise ẹ, ìwọ ló fi lílù surprise èmi. Ẹ́ nítorí pé mi ò tí wà prepared fún ẹ. Ṣé o rò pé èmi náà lọ́wọ́ ni? Ó wá bẹ̀rẹ̀ sí mú mi, ó lù mí nílùkulù. Ó lù mí nílùkulù. Wọ́n jẹ́ ká set up ìjà rẹ̀ gbé.
Jẹ́ ká jọ set ẹ̀ up, jẹ́ ká jọ plan ẹ̀ pé òkè ó yá, a fẹ́ lọ jà. Bóyá mi ò ní bàtì ẹ̀ jẹ́, mo lò ṣe olórí burúkú yìí.
Ẹ má bínú. Kò sí nǹkan tá a fẹ́ sọ ju pé ká sọ pé kẹ́ má bínú náà lọ.
Kí má bínú?
Ẹ má
Kí má bínú? Ẹgbẹ́ òkúta yìí náà sọ kí má bínú. Ẹ wo ojú mi náà, tó bá yẹ kó ti lù mí fọ́ lójú kọ́, ṣé má bínú, má bínú lẹ́nu? Ẹ wo ṣẹ̀tẹ̀ rí, kò sọ̀rọ̀ mọ́ níbi tá a bá dé, kò sí ọ̀rọ̀ mọ́. It's over, it's over. Mi ò ní interest mọ́ nínú relationship. It's over. This is the end of discussion. Mi ò tó tẹ́ mi lọ títí ni mo ní mi ò ṣe mọ́, bí nǹkan mi wà lẹ́nu. Mi ò ṣe mọ́ o, mo kàn ní kí wọ́n sọ fún yín ni. Mi ò ṣe mọ́, ó ti tán. Kò ṣe mọ́.
Madam.
Ṣé ti bá mi sọ fún pé mi ò ṣe mọ́?
Gbogbo ẹ̀ la máa yanjú. Ẹ̀yin before kémi àti yín tó sọ̀rọ̀, ṣé mo lè get ní nǹkan tó bá tutù?
Ṣé mo hot?
Ẹ mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ fi step down so ara ẹ lè calm
Mi ò ní ìdí nǹkan tó tutù. Ah, ṣé òun jẹjọ, ṣé bí mo ṣe bá yín sọ̀rọ̀, ṣé mo hot báyìí? Ṣé mo hot ni?
Mo kọ́kọ́ yín kàn lè fi balẹ̀.
Ẹ ṣé mo sọ fún yín pákọ̀ yín wà lókè orí òkè ní báyìí? Ṣé ọkọ̀ mi wà lórí òkè báyìí ni? Ah, mo ní pé mi ò ṣe mọ́, kẹ́ bá mi kẹ́ tú wa ká, kẹ́ bá mi sọ fún yàn pé mi ò ṣe mọ́, ẹni kẹ́ fún mi lómi.
Baby, ìwọ ni mo fẹ́ wá pè é sí.
Ẹ ṣé o gbà lọ́ọ̀dì?
Yes.
Mi ní appetite mọ́. Wọ́n kò páàkì ẹ̀, mo fẹ́ ṣeré jáde mo bá dé. Babe, mo dé nsìnyí, mo rí divorce letter nínú living room. Like, kí ló gbélé wá? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ náà ló ti rí nìyẹn.
Me understand. Èmi àti ẹ̀, it's not like bóyá a ní issue or something. We were cool nígbà tí màá fi jáde lọ, so why this?
Ìmọ̀ wáì tó ṣe ń bi mí ní gbogbo eléyìí. Ṣé èmi ni mo kọ lẹ́tà sí ẹ?
Of course, lọ́ọ̀yà ẹni, but ṣó lè kọ lẹ́tà without your consent ni?
Bámidélé, nǹkan tó ṣẹlẹ̀ náà ló ti rí yẹn. It's over between you and I.
Má bínú. What did you just say?
Yeah, nǹkan tí mo fẹ́ òun náà ni wọ́n ti kọ sí ẹ.
Nǹkan tó fẹ́.
Yes.
See, babe, let's put this aside. Jẹ́ ká settle amicably. No, eléyẹ kò mọ eléyìí ò lè work. Divorce, wedding ọjọ́ mélòó sọ́jọ́ mélòó, kí ló fẹ́ ṣẹlẹ̀? You cannot just say you want to divorce me just like that. It's not possible.
What do you mean it's not possible? Ah, ṣebí decision tèmi ni.
Ẹ but èmi náà need àti decide, I need àti jọ agree.
No. I need àtijọ́ agree. As long as tí èmi bá ti conclude nínú ọkàn mi wípé I don't want this marriage again. So that is it.
Okay, Fọláṣadé. Okay, fine. Mi mọ nǹkan tó rí tó ṣe feel pé ká divorce the next thing. But as for me, I am not tired. I still love you. And ṣó dẹ̀ rí, jẹ́ ká gbé legal whatever, jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́. We can settle things amicably as husband and wife. Nǹkan tí mo bá ṣe tó bá like, just tell me. Then màá correct ẹ. Why pa fẹ́ divorce ara wa?
Bámidélé, I'm sorry. It is too late. Ṣé orí ẹ̀yin ọkùnrin, ẹ máa ń ṣe mistake tó pọ̀ gan ni. Ẹ ti máa ń ní believe wípé tẹ bá ti lọ ṣiṣẹ́, tẹ dẹ̀ ti kó wálé, tẹ ti fún obìnrin, that is all that matters. You don't care nípa nǹkan míì tí obìnrin yẹn bá fẹ́. Mo rí i pé owó, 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 iṣẹ́, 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 òun nìkan ni attention ẹ̀ máa ń wà lórí ẹ̀. You don't care about my happiness. Only you need to learn how to satisfy your woman. Nǹkan tí mo bá fẹ́ ló máa bá mi fẹ́. Nǹkan tí mo bá fẹ́ ló máa máa ṣe fún mi.
But I'm doing my best.
You are not trying your best. Or let me say your best is not good enough for me.
And I will improve. There is room for improvement.
See, Bámidélé, Kó ṣe gbogbo nǹkan tí mo fẹ́ nìyẹn. I want more. Nǹkan tó ń dùn mí inú gangan, nǹkan tí mo fẹ́ gangan gangan gangan. Are you trying your best on it?
Oh.
Are you making effort? Are you making extra effort to satisfy me?
Babe.
No, you are not. Gbogbo nǹkan tí mo bá tún mú wá, this is my happiness we are talking about. Sórí oníkálukú pẹ̀lú nǹkan tó like ni. Àwọn obìnrin mi wà, wọ́n like owó. Àwọn obìnrin mi wà, wọ́n like party. Àwọn obìnrin mi wà, nǹkan tí wọ́n dẹ̀ like mi, nǹkan tí ìyàwó ẹ̀ bá like mi, mo máa ṣe fún un. O ò ní sọ pé òkè o, torí pé ó jẹ́ ìyàwó ẹ̀ kó like yé, kó máa ṣe bí fún un. So this is what I like. This is what I enjoy. This is what makes me happy. And you just don't care about that.
Okay.
Because o feel pé it is not important. As long as tó bá ti lọ ṣiṣẹ́, tó dẹ̀ ti délé, tó ti mówó lẹ̀, that is all.
Babe, fún mi ní chance, like second chance, for me to improve. I still love you.
Well, at this point, Bámidélé, kò ń ṣe nǹkan tí mo lè dá decide.
Ah.
When we get to the court, you go and explain all this. So adájọ́ ló máa wá decide bóyá second chance máa wà fún ẹ àbí kò ní sí. See?
Come on, you should not get to that level.
It has gotten to the level already.
Okay, between you and I.
Excuse me, please. Ṣé o ka àwọn òfin tó wà ní lẹ́tà yẹn dáadáa ṣá?
Ó kà bọ́, kò important.
Ó wà important. Lára àwọn òfin tó wà nínú ẹ̀ ni pé o ò lè fọwọ́ kàn mí anyhow. So please don't touch me. Another òfin tó tún wà nínú ẹ̀ ni pé èmi àti ẹ a lè jọ sùn sí orí bed kan náà mọ́. So which means you have to move your things out of this room and go to another room.
In my house?
Yes.
Okay.
Báwo ni? Ṣé wàá okay? Ah, ibo lo wà? Ṣé ìwọ nìkan ló wà níbi tó wà yẹn? Torí mo ní ọ̀rọ̀ tó wà personal tí mo fẹ́ bá ẹ sọ. Okay.
Ah. Ah. Talo, wá sókè, talo. Oh.
I want to talk to you.
Okay. Mo ń bọ̀.
Láìtàn, agídí ẹ ti pọ̀ jù. When you are wrong, just try to say sorry. Please.
Don't start this morning. So, see, don't start. Don't start. Don't even go there. What do you mean by kí máa for what? Bó ṣe frustrate mi lánàá tó di pé mo lọ gélé ibi tí mo gélé, ordinarily mo mọ géèjì mi. Wo ló jẹ́ kí n pọ́n yó sórí tó yẹn wálé lánàá? Kí ló tún wá ṣe tó máa rán mi láàárọ̀ yìí náà? Mi láìkẹ́ ọ̀, please ó ṣàárọ̀ márùn mi lẹ́jọ́. Ṣùgbọ́n. Ah, kí ló dé? Ah, ṣé orí máa ń dìrù ni? Mi ìbínú, mi ìbínú, mo ti gbọ́.
Just for you to change.
Ah, àìníṣẹ́ ń yọ ẹlẹ́nu. Sọ́mọ́ tó máa ṣe fún mi, lọ́rọ̀ bat, lọ́rọ̀ bat, lọ́rọ̀ bat. Kò dẹ̀ lọ dáná oúnjẹ tí máa jẹ.
When you are wrong, wàá sọ sorry.
Ojú dandan ní kí n mẹ́kúrì ẹ̀ tó pè mí. Jọ̀wọ́ àánú bàtà mi o, ẹ̀rẹ̀ yìí last time yẹn, òun nìyẹn náà. Òun shirt green mo fẹ́ wọ̀, tó bá lè rí socks tó bá bá lọ. Mo máa fi jọ́ ọ̀rọ̀ mi láàárọ̀ kùtùkùtù. Bá mi tẹ paste lórí brush mi. Wọ́n bá mi kò mú gbogbo mu sìgá, kò mu ọtí. Ilé tí wọ́n ń jẹ bí onímọ̀ ọ̀rọ̀.
Kí ló dé tí mo ṣe wá sign?
Sign kí ni? Mo ṣe máa sign ni. For what? Anyway, that is not important. Nǹkan tí mo fẹ́ kí wọ́n ṣe fún mi is mọ̀ pé kò dẹ̀ sọ fún ní instruction ni o. Ìyá mi ó bomi sápò díẹ̀ ní ìfẹ́ lo language gbogbo. Tó bá bá sọ́ọ̀tù bí nù ìyá máa lọ́ọ̀ jẹ́ bóyá sábà béèrè question mi. Bá láṣẹ fún mi pé
Lẹ́tà tó fọkàn pé kó withdraw ẹ̀ pé ká wọ̀ ẹ̀ tó ká dẹ̀ ṣẹ́fù ẹ̀ wẹ́rẹ́ màá lọ wá. Pàdé máa pẹ̀lú báyìí jẹ́ ṣùgbọ́n.
Ẹ má tẹ̀lé.
Okay.
Ọlá, tí mo bá sọ pé àti dé lẹ́tà yìí, mi ò mọ̀ nípa ẹ̀, irọ́ ni o.
Ìwọ ló ní kó báyìí.
No, mi kọ́. Lọ́ọ̀yà ẹ̀ pè mí, wọ́n ní àwọn ti file fún divorce.
Okay.
Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí because wọ́n ti ṣe normal, wọ́n ti take normal procedure tó yẹ kán ṣẹlẹ̀, ti ṣe gbogbo tó yẹ kán ṣe.
Káyì Bímbọ́, ìbá ní kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Gbọ́dọ̀ tí ń bọ̀ náà. Tó bá kọ́ fẹ́ pa mí sọ̀rọ̀ nìkan lọ pa mí ni.
Eléyìí kì í ṣe pé fẹ́ pa ẹ̀ náà.
Ilé mi fẹ́ dàrú ọ̀dẹ̀ ní káyì, I'm beginning to sound aggressive. There's something you can do about it now.
Ọlá, tí n bá gbọ́ dáadáa, ó ní ilé ẹ̀ fẹ́ dàrú.
Eh? Eh.
Ṣé o sì ní home ni àbó òun fi òpó ní home?
Irú question ni ṣé decoration ni kí tó wà lọ́wọ́ mi ni? Àbí kí ni ìtumọ̀ ni? Lórí pé mo mú wá látọ̀run. Ó dẹ̀ ṣé mo ní òun. Mo wọ réǹjì tí ká má rí ṣé mo ní òun. Wọ́n ní àṣẹ mo ní òun. What's that? Tọ́ba tiẹ̀ fi irú ẹ̀gbẹ́ kò yẹ kó kú fọ́rẹ́ ẹ̀. Báyìí ká fọ̀ pápọ̀ lọ̀pọ̀lọpọ̀ èdè wọ́n pé sí. Tó bá wọn position ẹnu láìfọ ẹnu ní sọ́kò sọ kọ pé fún instruction pé ẹ ìtùnú lẹ́tà tó fọ́kọ ẹ withdraw ẹ̀, you can't work that way, ẹ máa bá láìfọ yín lọ. Ó ti tọ́.
Mo sọ pé ó kàwé.
Yeah.
Ó dẹ̀ ti kà á.
Gan.
Ìwọ àti ẹ̀, I think it's bíi one month or so tọkọ síbẹ̀. Níwọ̀n gbà tẹ̀jọ́ máa gbé fún one month yẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n bó ṣe máa ń reset ẹ̀ yẹn, tó bá reset ẹ̀ lásán, wọ́n máa lọ reset ẹ̀ ní kóòtù.
Ní sùúrù, máa rọ̀. Nǹkan tó tà sọ ni pé now mi lè sọ bí àwọn mi kó dáná fún mi. Mi lè ní kó run back, kò lè ṣe laundry mi. Ẹ àbí kí ló ń sọ pé èrè tẹ̀tẹ̀ rè àkáǹtì àkáǹtì àdèmà àwọn under one roof, a lè sun yàrá kan náà, ilé tí mo kọ́.
Ọlá, tó bá dáná oúnjẹ sílẹ̀, tó bá fẹ́ jẹ, ó máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀.
Ẹ My house.
Ó lè decide láti má kí ẹ tílẹ̀ bá mọ́, dandan kọ́. Àánú ẹ ṣe mí.
Sórí láàrin ìlànà tó máa ní nǹkan kan tí mo lè ṣe bá lè fi set.
Nǹkan tó lè ṣe wà. Ṣebí wọ́n ló fẹ́ yàwó rẹ̀. Ó ní bó ṣe pàdé ẹ̀, àbí ó ṣáà ní bẹ́ẹ̀ ṣe jọ sọ, tọ́rọ̀ yín fi gún régé tẹ́lẹ̀.
Ẹ ṣó fẹ́ kí n tó bá mi sọ̀rọ̀ kọ́ńtò.
Tó bá délé, dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ fà á mọ́ra. Ṣé bí ìyàwó ẹ̀?
Ayé ó dẹ́ sọ dọ̀bálẹ̀ kí n délé kí n dọ̀bálẹ̀ bẹ̀ ìyàwó mi tí mo fẹ́ ní iṣu lọ́kà, mo kó iṣu lọ́wọ́ pé iyọ̀, oyin, epo, báíbù, ọ̀brẹ́là, gbogbo ẹ̀ lọ́dọ̀ àpẹẹrẹ mọ́tò wàá tó dọ̀bálẹ̀ bẹ̀. Orí ò ní dìrù láyé, ibi tá a pè lórí àlè fi bẹ̀ tẹ́lẹ̀ láyé. Wo bí kò ní burú fún orí ká dé fìlà sórí fún ẹsẹ̀. Kémi délé kí lọ́ máa dọ̀bálẹ̀ bẹ̀ ìyàwó mi, kí n bẹ ìyàwó tí mo fẹ́ ní iṣu lọ́kà tí mo sanwó orí ẹ̀ jólídé tí mo sọ mú bẹ̀bẹ̀ kò ìgbà tán ní kí n tọrọ ẹ̀. Alága àdúró kan bẹ̀ mí sọ ni ṣé rẹ̀ àbó bẹ̀bẹ̀ fẹ́ ní bẹ̀bẹ̀ fẹ́ o, ó fẹ́ fẹ́ mo kó everything wá, ó dẹ̀ ní mọ́ ó ní bọ́n ní máa sọ nìyẹn. Don't come here and school me now.
Oh.
Kí n délé kí ìyàwó tí mo gbé sílé tí mo ń bọ́, kí n lọ dọ̀bálẹ̀ kí n bẹ̀. It's barbaric.
Oh.
Bí ìbọn bá lọ bẹ̀yẹn, ah, kí n lọ dọ̀bálẹ̀, no, no. What that means jẹ́ni kí ni ìwọ ló ń jẹ́ kó le kò le rárá. Pick your phone, hello, ìtùnú o, lẹ́tà tó fọkùn ẹ̀ cancel ẹ̀. Ó respect ẹni bóyá lọ, ó mọ ipò tó wà ní láìpẹ́ ẹni wà ní kébì délé kí n lọ dọ̀bálẹ̀ kí n fa mọ́ra dọ̀bálẹ̀ fẹ́ kí ni mi dọ̀bálẹ̀ fọlọ́ màá dọ̀bálẹ̀ fún ìyàwó
Ṣé ṣe tán? Ṣé ṣe tán? Wọ́n máa lọ.
Are you working out of your office?
Leave my office! Wọ́n mọ̀, wọ́n mọ̀, yá, dìde, dìde.
Àbí mo ga o.
Dìde.
Túrú mi ló fi mọ̀ tùnú o. Ó dẹ̀ torí tùnú ló dínkù èmi. Kò sí problem.
Ó ń ṣọkùnrin.
Màá tó lé mi, màá wá fi yẹ̀yẹ́ ẹ̀. Ẹ wàá fi náà yẹ̀yẹ́ ìwọ gan kò lè dùn mí fún ẹ̀ náà. Ọmọ relationship tó lùsì ní school ni. Mo fẹ́ Kúnlé, mo fẹ́ Jamiu, mo fẹ́ Àbúdá, gbogbo ẹ̀ náà gbọ́ ni, èmi lọ́rẹ́ mi pa. Ó ní sẹ́kẹ́tì ẹ̀gbọ́n ọ̀dà. Sẹ́kẹ́tì sílẹ̀ kù ó ní ọ̀gá ògbó. Àwọn àtọ̀jọ́ mi ní pàṣẹ papọ̀.
God bless you. Ẹ ṣé o. Àrí brother. Brother, ọ̀gẹ̀lẹ̀ lọ́nà.
No, mo gbàgbé nǹkan sílé, mẹ́sà lọ pick ẹ̀.
Àrí club house, kí ló dé tẹ̀sán fún wa? Kálí pé ọmọlẹ́yìn ọdún ti pẹ̀lú fóònù nọ́mbà yóò lọ. Kálí nǹkan ọmọlẹ́yìn ni màá ti wá ọ̀dọ̀ yẹn wà. Kálí ìyàwó yín tẹ̀ tó wá burú. Ẹ̀yin ìjọba náà tọ́ba tó àti nẹ̀mí màá lù ìyàwó yín pa. Ọ̀sán sọ́ọ̀sì ẹ̀ láti sá club house náà ájọ wà ní. Àwọn ọ̀dẹ̀ tíkẹ́ẹ̀tì géètì nǹkan wọ́n ní code lẹ́fín wọlé ń bẹ̀. Kí lè left time?
Sherry, mi ò ní time. As I said earlier, mo gbàgbé nǹkan sílé. I need to rush down to go and pick it up. Ẹ jẹ́ n sáré lọ pick ẹ.
Ẹ fẹ́ pè kan. Ẹ síta ìtìdí ẹ̀ kò ní gbẹ̀mí kún lọ mọ́, kẹ́mi kún máa mú kọ́ de yín.
Yeah, ẹ lọ mú nǹkan lẹ̀. Ṣẹ́nẹ́ mad ni.
Ẹ wò, kánsẹ́lọ̀, kò change o. Ó sì lọ síbẹ̀ yẹn tí pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Dípò pé tó bá délé báyìí, ó máa yó bí nǹkan mi. I'm tired. I don't know what to do.
Madam, ṣé mo lè gbà yín lámọ̀ràn gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin?
Mo máa rẹwà lénìí o torí tiẹ̀. Yes, of course. Níbo lo wà? Ó ti wà ń ta. Ok, mo ti ń bọ̀. Okay. Yeah.
Ah! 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 Yeah, yeah. Ah! Ìtùnú. Ah! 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 Yeah. Hello, Kazeem. Hello, hello. Kò tí gbé. Hello. Ó ti gbé. Hello, hello. Ìyàwó mi ti lọ. Ọkùnrin ló wá gbé. Ọkùnrin ló wá gbé ìtùnú. Ọkùnrin ló wá gbé ìtùnú. Ọkùnrin ló wá gbé ìtùnú. Yé. Ah! Oh! Ah! Okay. Bàbá wọlé. Wọ́n ní, "Welcome, baby. Come to my house." Tó bá lulẹ̀ ẹ̀. But tó bá lò tẹ̀, á ní bíbí fìlà tó. Àwa ní kò Peter News. Hi. Okay. Ó tún lè gbé ìtùnú báyìí. Ọkùnrin jókòó. Ah! Oh! Oh! Òwe kó lọ́la ọgbẹ́. Ah! Ah! Mo tètè balẹ̀ o. Mo kóṣù wá. Wọn kà báyìí. Ọmọ àlè ọjọ́ tó ti ka lẹ́tà, ọmọ tó ka lẹ́tà yẹn, Dámilọ́lá yẹn, orí ẹ̀ ti burú. Ẹ̀dùn, am I still married? Ìyàwó lè mi màlúù màlúù ẹ̀. Ọkùnrin ló máa wá gbé. Bó ló ń gbé lọ? Kí ló fẹ́ lọ ṣe fún un? Tí bọ̀bọ́ yẹn bá tóbi jù mí lọ ńkọ́? Tó bá máa ń pẹ́ jù mí lọ ńkọ́? Àbí tó bá mọ̀ ṣe jù mí lọ ńkọ́ báyìí mo dáràn. Ṣé kí n bẹ̀bẹ̀ wá pè báyìí torí Ọlọ́run?
Ó ti sú mi. Okay. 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 Okay, mo ti gbọ́. Yeah, màá bá yín sọ̀rọ̀ later. Okay, thank you. Oh. Shut up. Shut up. Shut up.
Uncle, ṣé kò sí?
No, I'm fine. No, okay.
Àbí kí n fún yín ní beer or anything?
I know, I don't do that anymore. Yeah, tí ọ̀gbọ́n bá notice wá rí pé mo ti ń try láti avoid Mr. Lighton and Prof. You see, mi ò kí ń ṣe ẹni tó máa ń mutí. Condition ni. And àwọn méjì ẹni wọ́n drag mi sínú ẹ̀. So I'm trying so hard to pull myself out. So mi ò mọtí. Kò ṣe.
Ẹ má bínú sí i. Ṣé mo lè bá yín sọ̀rọ̀ bí àbúrò yín?
Yeah, speak on.
Ẹ má bínú. Èmi kàn wò pé ọ̀rọ̀ yín àti ìyàwó yín, bóyá kẹ́ jí wọn ní òru ní ẹ̀yin méjèèjì nìkan. Kẹ́yin méjèèjì kẹ́ kàn jọ sọ̀rọ̀ àwọn nǹkan tí wọ́n fẹ́ yẹn kẹ́ má ṣe mọ́, kẹ́ lè wà on the same page so that ẹ ní máa ní argument and all that.
Advice mi o.
Thank you. Only point, and I will take to that. Ṣé àtọ́jọ́ tí mo ti máa wá sí ìbàyí tí mo máa ń rí ẹ, mi ò tiẹ̀ ever rò pé bóyá you are this sensible. Má bínú bóyá tí o bá sound bákanbákan. Àwọn kan tí mo mí ṣe mọ̀ pé tá a bá ti lọ síbi ọtí báyẹn, àti máa assume ipa àwọn tó máa ń wà ní ọtí, pa àwọn ọmọ tí àwọn máa ṣá, àwọn ọmọ tí wọ́n ní làákàyè, you understand? So and this coming out from you, ó mọ̀, ó shock me, and I must say that from now on, ó ti ń respect me. I promise you, o ṣe gan, mo appreciate it. Then why not you can just take anything tó bá fẹ́, bills on me.
Thank you.
All right, thank you, o ṣé. Mo kò máa work ṣá. Tired, I'm tired. Ẹ ṣé ọ̀gá.
Yeah, who's that?
Oh.
Good afternoon.
Yeah, good afternoon.
Ẹ jẹ́ ká lè bèrè.
Mo ń béèrè this person.
Which person?
Mr. Olaitan, my guest.
Oh, darling. What's up? Oh, so baby. Okay. That's my girl. Okay, baby, I'm for you. All right, bro. Yeah, fine, baby. Yeah. Hello, dear.
Àwọn ètò bá di bí yín lẹ́yẹ́ kí n lọ sáwọn onílé ẹ̀fà olóògbé ẹ̀wọ̀n ló nílé bó tiẹ̀ ní tìjú ṣọ́kùnrin tó ní ṣáà máa kó mi wọlé. Èmi ni Mr. Láìpẹ́ lẹ́nu mọ́ ní ojú ẹ̀ka. Ẹ̀jẹ̀ tó sọ. Ah! Ah! Ìjìnlẹ̀ òbí ló báyìí. Ó kàn lè ní. Ah! Òun báyìí, òun báyìí. Ẹ wo, ìwà tó báyìí mọ́. Ẹsẹ̀! Ìtùnú òjò náà náà yìí ọwọ́ ẹ̀ máa kí. Ah! Ah! Oh! Ah!
Yeah.
Ah! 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 Oh!
Yeah. Àwùjọ kò lè tó ni. All right then. Oh. Baba? Alpha. Okay. Well, sorry for that time. I don't know say na you be her ex o. Ah, Baba, say man to man make we relate. I no feel like you, Baba, you miss big thing o. Okay, I want to say we don dey go out for some time. We be say she talk say you know, but I never know say she dey sweet like this. Baba, the babe. Ah! Baba, the babe. Wetin I do you want? Wetin I do you? Wetin I do you?
Ó láwọn Kankan tó wá sí mi lọ́kàn for things to work out. Nǹkan kan ṣo tí mo mọ̀ tó dá mi lójú ni pé Ọlá loves you. Ó kàn ń jowó àjẹjù ni. Ẹ mo fẹ́ kí mi àti ẹjọ́ gbé àwọn ìgbésẹ̀ kan. But a máa ní láti involve lọ́ọ̀yà ẹ̀ o. Ẹ bóyá ká tẹ̀ file fún divorce, ká tẹ̀ fi dẹ́rù bà Ọlá, ká kó lè pe rẹ̀ sákèésì, àbí kí ló fún un? At least kí nǹkan tẹ̀ fi work out.
Jọ bá mi ṣe lè kí la jẹ́bi fún.
Okay, I'll do it for you. Èmi kàn wọ́n ní pé àwọn nǹkan kéékèèké kan wà tá a nígbà tí hard up. A ní láti build better story kó lè pẹ́pẹ́ ọkọ ọ̀tá bá ń ṣe gbogbo stunt yẹn.
Kí ni?
Àbí èmi ò rí kí n wá sínú ilé kí wá ṣe bí boyfriend ẹ lójú ọkọ ẹ lọ́nà kó má jẹ́ tí wọ́n máa kọ́ lẹ́yìn nìkan.
Ṣé ojú ẹ̀ ni?
Mo rí o, mo rí ojú ẹ̀ túbọ̀, ó kì í. Tó bá ti lọ ní pọ̀ mọ́tò mọ́tò ṣẹlẹ̀ gan-an. Ok, mo ká máa ṣe sí. Wàá máa scream ti ẹ̀bẹ̀ gbọ́.
Ah! Come on, baby. Ah! Ah! Come on. Yeah. Fuck me. Ah! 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 Ah!
Obi, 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 you ṣe àkàrà. I am a good person. Èèyàn dáadáa ni mí. Èṣù ni, èṣù ni. Ìtùnú pamọ́ sí ní bá pamọ́ sí bá jẹ́ ká ṣe lóòrùn kù. Ta ló mọ̀ kó mọ̀ jẹ́ nìkan kan mọ̀ kó wá ẹ̀. Ọ̀rọ̀ wa ti dayọ̀. Jẹ́ kó jẹ́ àṣírí láàrin ìgbà tí ẹ. Mo wá ṣèlérí pé irú ọkùnrin tó fẹ́ kí n jẹ́ láti mi ò máa jẹ́. Wọ́n ní kí n jókòó kó máa jókòó. Jókòó. Ìtùnú wo bí má ṣe báyìí fún mi, má ṣe báyìí kó bomi láti rí mi, gbà mí lágbàtàn, gbà mí lágbàtàn, gbà mí lágbàtàn, ṣé mi lórí èyí kan yìí, má jẹ́ kí n bá ṣẹ̀wọ̀n wá fún wọn náà níyàwó aṣẹ̀wọ̀n, ìyàwó lọ́wọ́ ni wọ́n máa pè é, má jẹ́ ìṣẹ̀wọ̀n yá gbàgbé kan jẹ́ àjà ọdọ́là kò ṣe orúkọ ló sọ ṣe mí lórí jọ olùṣe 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 olùṣe.
Fọláṣadé, má bínú pé mo wá disturb ẹ. Actually, ó wù mí tó bá jẹ́ pé mo bá lè pè ẹ́ ní the usual names tí máa ń pè ẹ́ bí babe or sweetheart. But mi ò fẹ́ kọjá àyè mi. Torí ẹ ni mo ṣe decide láti pè ẹ́ ní Fọláṣadé. Okay, mi mọ̀ bóyá o observe me for the past few days now wípé àgbo tó gbé wá fún mi, I've been taking it. In fact, eléyìí wà rí pé kò sí níbi nǹkan tó gbé fún mi. Èmi ni mo rà, and that's for you to know that ọ̀rọ̀ ara mi ti ká mi lára. You see, mo máa ń mu àgbo yẹn, like mo máa ń mu léraléra gan ni. Mo dẹ̀ máa rí i pé most times tí n bá mú, mo máa ń wà bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń try láti get attention ẹ̀. Sometimes tí bá mú, mo lè máa wọ́sẹ̀ ńlẹ̀ or kí n try láti smash nǹkan mọ́lẹ̀ lẹ̀, but ó máa ń look away. But the thing is, mo lè fọwọ́ sọ̀yà, like I'm a complete man now. I'm a changed person and I believe. Lóòótọ́ ó sọ pé o ti serve mi ní divorce letter. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo believe in pé tí n bá ti jí kí n hustle, kí n make owó, tí bá dẹ̀ ti fún ìyàwó mi lówó, then we are good.
But I've realized that ọ̀rọ̀ yẹn ju báyẹn lọ. Mo ti mọ importance sex láàrin lọ́kọláya. And now mo fẹ́ promise ẹ, if only you can give me this last chance, wàá rí pé mo ti yàtọ̀. You can call on me anytime, any day. In fact, kò bá jẹ́ kí mo wà lọ́fíìsì tó pè mí, ẹsẹ̀kẹsẹ̀ I will drive back to the house. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá o feel pé o fẹ́ wá bá mi lọ́fíìsì náà ni, you can come around. Èmi ni mo ní ọ́fíìsì mi and I can do whatever tó bá wù mí nínú ọ́fíìsì mi. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ilé náà ni, kò bá jẹ́ kitchen, kò bá jẹ́ bedroom, anywhere tó bá ti wù ẹ́, just call on me. Kò bá dẹ̀ jẹ́ bíbá ẹni. This space is enough for us to make wonders. Just please give me this last chance. Let me just prove myself.
Bámidélé.
Yes, baby.
Are you for real?
Yes, I am. Mo ti improve gidi gan sexually and ṣọ́rárí àwọn time tí máa mú àgbo yẹn, kò kí n ṣe kí bí amukọ̀ tó ń mú àgbo lásán. Mo ti try láti make some research. In fact, mo máa ń wo àwọn movies like I mean X-rated movies. Mo dẹ̀ ti learn àwọn new styles tó jẹ́ pé mo ti wá opportunity láti lè experiment ẹ̀. So baby, do you want to show me? Bóyá kí n dẹ̀ tó bye bye.
Ara ẹ farabalẹ̀, kó calm down.
No, baby, ara mi ń gbọ̀n ni. I've really missed you.
Farabalẹ̀ kó
Baby, má jẹ́ take it. Ṣòro tó wá ní style kan tí mo kọ́ sẹ́yìn. Ṣé bí jókòó báyìí, màá kọ́ mú ẹsẹ̀, màá kọ́ ká báyìí. Màá wá bẹ̀rẹ̀ báyìí. Màá wá bẹ̀rẹ̀ sí í gbà báyìí. Baby, mo ti bá àgàn. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá èmi báyìí lẹ́nu tí máa yá báyìí. Ìjọba àwọn tó bá fẹ́ sọ̀rọ̀.
Kí lẹ́sẹ̀ mi sí ẹ gọ́gọ́? Dá mi lóhùn, kí ni mo ṣe? O ní kí n help ẹ, mo help ẹ. So ká ní pé kò ṣe wípé ká ní pé kò ṣe pé mo tají padà sáyé. Bí wà tọkọ ẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ máa sọ mí nù náà nìyẹn o, ẹ ti gbàgbé mi, ẹ lọ jù mí nù. Tí ó bá kí n ṣe tí ọkùn ẹbí mi tí mo rò, talájọbí tí mo rò mímí àti ẹ lára. Mi ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Mo kàn wá láti jẹ́ kó mọ̀ pé èmi ò kí ń ṣe òkú o. Torí pé Ọlọ́run gan mọ̀ pé mi ò hùwà burúkú tọ́pọ̀ ẹ rò pé mo hù lọ́lọ́run ṣe dá mi padà sáyé. But listen, this is important. Àwọn nǹkan méjì kan wà tá a máa ń dàpọ̀. Kò gbọ́, love and lust. Èrò ọkàn ẹni pé you are in love with that stupid man, that arrogant man. Ìyẹn, my dear, you are in lust with this man. You are not in love. Tí o bá tètè wá nǹkan ṣe.
Ẹ ní rí láyé lálẹ́. Lọ́ọ̀bù yẹn in my house. Oh, mo wo náà. Àtẹ̀kọ́ tí mo ti gbé òkè lọ tó ń ṣe Snapchat tó ti múra, ó ti tọ́jú tọ́tẹ̀ wọn kò má padà ṣọ̀ṣì ni. Ó jẹ́ lọ́tọ́ èrò ọkàn pé mo lọ sùn yẹn máa tó jó lójú kú, bóyá mi ní jí mọ́, bóyá mo tiẹ̀ máa sùn fún 7 hours. Ó tiẹ̀ jẹ́ sùn yẹn wọra. Ó ti mú call in my house. You are calling a man. Wọ́n sọ fún mi, "I love you, I will see you soon." Àrà máa pa, àrà máa pa.
Kí ni problem ẹ? What is your problem? Tí bá báyọ̀ sọ̀rọ̀, wàá complain. Tí bá múra, wàá complain. Ṣé o rò pé onídọ̀tí ni mí ni?
Ṣé èmi ló bá sọ̀rọ̀ báyìí o?
Ah, wo ṣé kò ṣe àbúrò ẹ̀ ni mo bá sọ̀rọ̀ lórí fóònù mi ni?
Àbúrò ta ló bá sọ̀rọ̀?
Ah, every time wọ́n máa complain, wọ́n máa complain, wọ́n máa complain. Kí ni mo ṣe?
Ẹ onírọ́, ló fẹ́ mú mi nígàn. Ah, o lè edit orúkọ, orúkọ díẹ̀ ló ń fẹ́, o lè máa confirm, o lè edit Tinúkẹ́ ni mo bá sọ̀rọ̀. Ó lè gbé mi ìdáná máa Tinúkẹ́ mọ̀, wọ́n á lọ parí ẹ̀, ìwọ èmi ló fẹ́ gbá.
O dé má para ẹ̀. Má para ẹ̀, fún mi fún mi, má para ẹ̀.
Ìgbà yẹn kọ́, kọjú má rí bí gbogbo ara lògùn ẹni wọ́n sọ, I need to protect what I have. Yes! Àwọn ìtàn ìwé múra ẹ̀kọ́ ọ̀dà Snapchat yẹn pọ̀, wọ́n lọ bọ́ ọkọ̀ tó wọ̀ yìí, wọ́n lọ bọ́, wọ́n lọ bọ́, wọ́n lọ bọ́, tó múra tó pọ̀ tó, are you going out? Ṣé bó jáde? Bàbá ò jáde. Ẹ̀rọ mo ń gbà lọ fi lókè, see you soon. Kí ló dá lọ fẹ́ lọ rí sùn? Mo sì máa rí confirm jẹ́ tẹ̀ pẹ̀lú lójú ọ̀run.
Wọ́n lọ lọ́wọ́ ní kó mú ní sọ. Ẹ̀rọ tún jẹ́. Ìyàwó mi ló ń ṣe ṣe owó jẹ tó tọ́ ẹ̀. Owó ẹ̀kọ́ kíra yín ni. Ó fẹ́ gbowó lọ́wọ́ mi má dà lọ. Ó fẹ́ gbà.
Sister Ìtùnú, ṣé kí n má parọ́ fún yín? Èmi fúnra lára mi, mo ti sọ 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 títí ó ti sú mi. Wọn ò ready láti gbọ́rọ̀ sí anybody lẹ́nu. Ẹ wo bíbá yìí gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, ẹ má yẹ kí n tàn yín. Èmi ò lè gbárù ẹ o. Gbogbo nǹkan tó ń ṣe fún yín yẹn ó ti pọ̀ jù, mi ò lè gbà á. The last time tí mo rí wọn, mo sọ everything fún wọn. Bọ́dá mi ò ready láti gbọ́, ń ṣe ló ń lé mi bọ́lẹ̀ nínú mọ́tò. Ẹ wo bíbá yìí, mi lè parọ́ fún yín, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ dẹ̀ wo bíbá yìí, ṣé tèmi bá sọ nǹkan kan fún yín, ṣe máa gbọ́? Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní má fi oko mi, má fi dá àlà. Ọjọ́ kan báyìí, òun lèèyàn máa ń kọ̀. Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀, ẹ máa kọ́ fún ni. Kí ló dé, ó ti pọ̀ jù.
Ah, ẹ fẹ́ kó reset mi. Hey.
Ẹ kí lẹ sọ náà?
Ẹ fẹ́ kó reset mi.
Reset? No, ṣẹ́yìn jẹ́ fóònù àbẹ́ jẹ́ laptop ni, kò yé mi.
Ẹ ṣáà bá mi bá wọn sọ̀rọ̀, ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí wọ́n máa lọ kó tó pè mí.
Ok o, kò sí wàhálà, a tún máa sọ̀rọ̀ lórí fóònù. Reset. Ooo, ìgbájú ìgbámú tí bọ́dá mi máa kó. Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Ọláìtàn, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Okay.
And this might be the last time we have this conversation.
Ah, ṣé o fẹ́ lọ kú ni? Torí mi ò understand what you mean by last time.
You need to put a stop into a lot of things today. O ò kí ń ṣe ọkùnrin téèyàn máa ń jí rí.
Wow.
I really love you so much and I appreciate everything. But you are so proud of yourself that you cannot say sorry. And you believe it's a woman that needs to say I'm sorry every time. And life is not like that. I'm not sure I can continue this marriage anymore.
Tina, see, in life, kò sẹ́ni tí ò kì í ṣe mistake. And for everything tí mo ṣe tó ń rí bí àṣìṣe mi, it's because I love you and I don't want to lose you. And then láàárín lọ́kọláya tí nǹkan bá ṣẹlẹ̀, all they need to do is sit down and have a proper conversation, not walking away or kò daring sí mi láyà. That's rude. That's very rude. Kí ló ṣe kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jó lẹ́nà? Sọ gbọ́ ẹ̀ tó ń work out on me and daring, you don't need that. See, if you want us to talk about it, bó ṣe wù mí, mo wà open to conversation. But if you feel you want to leave, tó bá rò pé any solution, I don't give a hoot. I be safe.
So you can't say sorry.
Fine, okay, for peace to reign, a lè gbé ìdílé rẹ̀ pọ̀. No, I can't. Àlọ́ ọba ni mí náà máa lọ. Bí ta bá pè lórí àtúntò tẹ̀lé. Olórí ilé ni mí náà. Why? What for? Never. Orí ò ní padà di láyé. Láyé.
Pa mí.